Ẹ tí lọ gan, mo ti ń miss yín. Ẹ ah.
Gbádùn ẹ lọ́mọ.
Má wo ibi tẹ́ ẹ lọ, ẹ má lọ wojú mi. My sugar pie.
Mo gbá tiẹ̀ gan ni.
My sugar daddy.
Ẹ̀jẹ̀ ń tọ́jú mi dáadáa.
Àyìn gan tọ́jú mi, wá ní tọ́jú yín báwo? Ó yẹ ẹ̀yà lọ, kẹ́ má lọ ní. Ẹ má fojú mi sọ́nà.
Gbádùn ẹ púpọ̀ rẹ̀.
Ẹ dẹ̀ má wojú obìnrin tẹ́ bá ti dé.
Àwọn obìnrin tí èmi
Nìkan làdá mi. Baby mi nìkan.
Jẹ́ kí ẹ gbọ́dọ̀ bá
I love you. Bye.
You think say you dey wise?
Hello baby, how far now? Please, I don miss you die. Ẹ má fọ́ mú mi ní pẹ́ padà sékòó, ó ti yẹ. Torí ìtẹ́gbọ́n máa ṣe tètè dé before birthday mi. Ẹ mo ṣì wà lábẹ́òkúta. Ẹ but babe, ó tí bá mi ṣe 200K yẹn. Ẹ now next week ni mo fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ ṣe náà. Mo ní láti get àwọn aṣọ àti bàtà nǹkan kan. Mo fẹ́ get ẹ̀ lẹ́ẹ̀kí n tó máa bọ̀. Ìwọ náà ló ní kí n tètè dé before birthday tó ti miss mi.
Ní màá sà náà.
Ẹ ṣé sí same as yẹn. Ó ti yẹ. Love you, baby.
Mọ́ra. Èmi ló ń gbé mọ́ra pẹ̀lú bàbá tó gẹ̀fẹ̀ làbí fẹ́ àbètí ajá yẹn. Èmi ayé obìnrin ó máa ní dá èmi.
Baby, sọ́wọ́ tí kí o.
Èmi.
Kò wá ṣèkọ́ tẹ̀ ń rò rárá.
Ok.
Bàbá yẹn mo kọ No, ọwọ́ kò tẹ̀ wá ṣèmí gan, ọwọ́ kí neighbor mi mo kọ̀.
Abẹ́òkúta lélẹ̀. Èmi.
Obìnrin.
Baby ẹ kó má pẹ́, kó má wojú èèyàn kankan, kó má pẹ́ ní mítì tó ń lọ. Ó ní òwà lábẹ́òkúta, àjọ wà lẹ́kọ̀ọ́ lọ Abẹ́òkúta. Kò dẹ̀ ní da fẹ́ bí mo ṣe lọ́ọ̀fọ̀ ẹ̀. Ah, èmi.
I love you.
Èmi tí mo gẹ̀ṣin dó ìyàwó àwọn ọmọdé àwọn fádó ìyá sí mi. Ó tiẹ̀ ti da bí tá a bá dé yẹn.
Ìfẹ́ dẹ̀ wá ni o.
Ìfẹ́ yẹn ló máa pa èmi. Kò dẹ̀ ní da fún ẹ.
Ṣé o ṣe pé fún baby ẹni baby?
Ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ.